Alálùbáríkà sí oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́ tí ó láfiwé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ẹ já máa kí n pé ẹ káàbọ̀ sí orí ètò fún ti dédé àsìkò yìí. Ǹjẹ́ ká máa kí í lọ́tún, ká máa kí í lọ́sì. Ọmọ ojúmọ́ kan àṣà kan, ojúmọ́ kan èdè kan yín rèé, ojúmọ́ kan tó jẹ́ pé multivitamin àṣà kan ni lórí ètò. Ẹ kú lé o. People's Opinion lórí QH Radio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana. Àtúgbé ti ọwọ́ alẹ́ àtúgbédé, ṣùgbọ́n gbígbé tá a gbé dé, mo sọ fún yín pé àwọn èèyàn ti drop àwọn voice note tí ó jẹ́ pé based on gbogbo nǹkan tá à ń bá bọ̀, ọ̀rọ̀ justice for Mohbad yẹn, ẹ mọ̀ pé ó kọjá nǹkan tó jẹ́ pé ẹnìkan lè dá yanjú. Mo dẹ̀ máa ń dáṣà kan fún yín pé ẹ̀yin lẹni rédíò, agbẹnusọ yín lásán òun ni àwa jẹ́. Tá a bá ti wá gbé ọ̀rọ̀ wá, tá a bá ti gbé déwájú yín, ẹ̀yin ní ìgbìmọ̀ ẹlẹ́nu tó pọ̀ tó jẹ́ pé ẹ̀yin gan lè máa decide lórí nǹkan yẹn. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ọ̀rọ̀ tẹ́ ẹ bá sọ sínú voice note ó ṣe kókó, ó dẹ̀ ṣe pàtàkì gidi gan. In fact, ó ṣe kókó débi wípé èmi gan mọ̀ pé ọ̀rọ̀ náà ta kókó, ó dẹ̀ ṣe kókó. Nítorí náà, ẹ jẹ́ kí a máa tẹ̀síwájú lórí People's Opinion talẹ́ yìí. Gbogbo wa náà la dẹ̀ mọ̀ bí a ṣe máa ń tò àti bá a ṣe máa ń rìn. A máa kọ́kọ́ fi ẹsẹ̀ kan kọjá lọ sí ọ̀dọ̀ ìkan nínú àwọn iléeṣẹ́ tó ń ṣe onígbọ̀wọ́ ètò, iléeṣẹ́ OEA. Ẹ ti mọ̀ pé iléeṣẹ́ alálùbáríkà tí mo dẹ̀ ti sọ fún yín pé ó ti pẹ́ gan táwa tí wọ́n ti jọ wà. Bẹ́ẹ̀ náà la dẹ̀ tó ń tẹ̀síwájú látàrí àwọn promo eléyìí tí wọ́n sọ pé àwọn dìídì kó kalẹ̀ fún tinú ààwẹ̀ àti ọdún àjíǹde tó tán yìí. Wọ́n ló sì wà ń bẹ̀ o pé ìgbà táwẹ̀ bá tó tán làwọn tó máa ká promo yẹn kúrò ń bẹ̀, tí gbogbo ọjà wọn tó máa padà sí normal price. Kò sí nǹkan tẹ̀ ń dúró mú. Gbogbo ẹni tó bá jẹ́ pé ó ní nǹkan kan tí ó ń yọ lẹ́nu nínú ara, bóyá àìsàn tàbí àrùn kan, kò ń ṣe pé tá a bá sọ pé àrùn ìyẹn ò mí pé bóyá àrùn ńlá kan o. Ẹ wo inú body system yín, kí ni problem tẹ̀ ń face? Ṣé inú ojú ni àbí inú egungun? Ẹlòmíì wà tó jẹ́ pé high blood pressure ló ní, ẹlòmíì dẹ̀ wà tó jẹ́ pé ìtọ̀ ṣúgà ní títí ẹ̀, ọkùnrin mi dẹ̀ wà tó jẹ́ pé kò lè ṣe déédéé lọ́rọ̀ ìyàwó ẹ̀ ní problem ẹ̀. Oríṣiríṣi ní problem tí oníkálukú máa ń face, ṣùgbọ́n kinní kan ní kẹ́yìn ṣe, ẹ gbìyànjú ẹ pè wọ́n níléeṣẹ́ OEA. Àwọn herbal medicine tí wọ́n ń ta, oògùn ìbílẹ̀ ni tí wọ́n ń produce fúnra wọn, kò dẹ̀ kúrò jù lẹ́nu, ṣùgbọ́n gbogbo àìsàn tàbí àrùn tó bá bá lára yín ló máa bá yín mú kúrò. Ẹ já gbọ́ ìpolówó wọn kó tó di pé a tẹ̀ iwájú lórí ètò yìí.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bí ó ṣe jẹ́ náà rẹ̀ ti wọ̀, ìlera gbogbo èèyàn ó ṣe kókó fún wọn. Ẹ gba nọ́mbà tí ẹ máa pe ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn sí o, +34 603 840 850, +34 603 840 850. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Nọ́mbà tó já sí ọ̀dọ̀ ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA nìyẹn. Ẹ jẹ́ ká ṣe báyìí, kẹ́ jẹ́ ká tẹ̀wájú lórí ètò. Tá a bá ti tẹ̀wájú lórí ètò, à lè láǹfààní àti mọ kí ni àwọn nǹkan tí àwọn èèyàn sọ àti èrò ọkàn wọn lórí gbogbo ọ̀rọ̀ tó wà ń tà. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Alhaji Hamzat Quadri, ẹ̀ka lẹ́sà o. Àkóṣe ni ẹ̀dẹ̀kú àbájálẹ̀ àwẹ̀ ni. Lọ́wọ́ fún ìlókun àti agbára o. Ọdún ayọ̀ la máa ṣe. Ẹ̀rọ àṣà. Alhaji Hamzat Quadri, ṣe rí ọ̀rọ̀ nípa Wùnmí? Ìtì ọ̀gẹ̀dẹ̀ ní ọ̀rọ̀ Wùnmí o, kò tóhun téèyàn tiẹ̀ lè máa yọ àdá bẹ́ mọ́ báyìí ń sìn. Irọ́, kò tóhun téèyàn lè máa yọ àdá mọ́ pé mo fẹ́ bẹ́ ọ̀gẹ̀dẹ̀. Ọ̀rọ̀ Wùnmí ò gbà bẹ́ẹ̀ mọ́. Ọ̀rọ̀ Wùnmí ò gbà bẹ́ẹ̀ mọ́. Ṣé rí gbogbo nǹkan tó ń ṣe bíi ká ní pé jẹ́ máa dà wọ́n láàmú, àwọn ẹbí ẹ̀ ló dẹ̀ máa máa dà láàmú, àwọn ìyá ẹ̀, àwọn bàbá bàbá ẹ̀, àwọn ìyá ìyá ẹ̀ ní láti inú ìdílé wọn, wọn lá máa dà láàmú. Àwọn bíi Kàrímọ́ tọpọlọ gbogbo wọn ti gbálẹ̀, àwọn ló lè máa dà láàmú. Kó yà tètè róore. Ìṣòro tí ọmọ ẹ̀dẹ̀ ní nígbèsè ayé ẹ̀ ni wípé ẹgbẹ́ kí lọkọ lè ṣe tọmọ ẹ ti wà nínú ẹ̀ láti ọjọ́ ayé ẹ̀. Ọmọ yẹn kéré tó ti wà ní títì, tó ti jẹ́ ọmọ orírìn, ojú ẹ̀ ti rí òkun, ti rí ọ̀sà. Gbogbo àwọn tọ́lá ní ọ̀rẹ́ níyì yẹn, àwọn ẹni bí tó ń pọnmọ rẹ balùwẹ̀ ní gbogbo wọn, òde ayérayé ni wọ́n. Bọ́ tó yẹ kí Wùnmí kó ti rí i pé àwọn yẹn ilé ọkọ ni wọ́n wà, ilé ọkọ ni wọ́n wà. Wọ́n dẹ̀ jókòó, dẹ̀ ń ba ayé Wùnmí jẹ́. Wọ́n jókòó, wọ́n ń ba ayé Wùnmí jẹ́. Wùnmí gan fúnra ẹ̀, ó wá fa ayé ara ẹ̀ lẹ̀, ó ń ba ayé ara rẹ̀ jẹ́. Ẹ̀rí gbèsè ayé Wùnmí. Èmi ò bẹ́ Wùnmí, kò kàn sí nǹkan tó lè ṣe ni nǹkan tẹ́mi mọ̀. Kó máa fò nígbàgbà, kó máa lulẹ̀ báyìí, ó máa ṣe DNA ọmọ Liam yẹn, nítorí àní lajú wálẹ̀ kí Wùnmí kó ba ayé ọmọ yẹn jẹ́. Lóòótọ́ bàbá tó bí ọmọ yẹn fún Wùnmí mọ̀, bàbá tó dẹ̀ ní ọmọ yẹn náà ó mọ̀ pé òun lòún ní ọmọ yẹn. Ṣùgbọ́n ti tèmi ni pé àní lajú wálẹ̀ kí Wùnmí kó ba ayé ọmọ yẹn jẹ́. Gbogbo àwọn tó ń wá ti Wùnmí lẹ́yìn pátápátá, ẹ̀jẹ̀ akégbàjarè wọn fún aráyé o, gẹ́gẹ́ bí mo ṣe sọ lénìí nínú púrógàmù ẹ̀ní. Bá ọ̀rọ̀ tí mò ń sọ ni wípé ká kégbàjarè fáwọn aráyé kó ń yà tètè lọ rí ọkọ oníkálukú wọn. Bí irú Madam Tọ́lá ní ọ̀rẹ́ níyì yẹn, gbogbo àwọn yẹn bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yẹn, ẹni bá mọ ọkọ wọn kó yà tètè sọ fún wọn. Gbogbo ọmọ tí wọ́n bí fún àwọn ọkọ wọn, kán kó wọn lọ ṣe DNA, kán kó wọn lọ, kán tètè lọ ṣe DNA fún àwọn ọmọ yẹn. Even àǹtí Yínká TNT tó lóun ní àbúrò kan tó ń tẹ̀lé Wùnmí lẹ́yìn gan sef, bó bá ṣeé ṣe àbúrò àǹtí Yínká yẹn kí ọkọ ẹ̀ dìde kó yà tètè kó ọmọ tí ọmọbìnrin bí fún un kó tètè lọ ṣe DNA àwọn ọmọ yẹn, nítorí ìgbésí ayé tí wọ́n ń gbé, ìgbésí ayé tí ò ní túmọ̀ ni o, ìgbésí ayé tí ò ní túmọ̀ ni. Kó tó di bí báwọn èèyàn máa dìde, wọ́n á máa gba Wùnmí lámọ̀ràn pé kó.
Gbọ́dọ̀ ṣe DNA ọmọ tí ò ń ṣọmọ Mohbad, pé kó má lọ ṣe DNA ọmọ tí ò ń ṣọmọ Mohbad yẹn. Ẹrù rẹ̀ ètò ìmọ̀ ṣe ní pé gbogbo àwọn Madam Tọ́lá ní ọ̀rẹ́ níyì yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n wà ní Gist Lover yẹn, gbogbo wọn ojú kan ṣo ni wọ́n jọ wà. Kàrímọ́, kí ọkọ ẹ̀ kó yà tètè dìde kó lọ ṣe DNA gbogbo ọmọ tí Kàrímọ́ gan bí, nítorí Kàrímọ́ pẹ̀lú Wùnmí, ọwọ́ ìyá wọn náà ti jogún gbogbo ìwà burúkú tó ń hù, ọwọ́ ìyá wọn ni wọ́n ti jogún ẹ̀. So ọmọ 10, bàbá 20, kán yà tètè róore. Ẹ jẹ́ ká kígbe fáwọn aráyé, ká ké gbàjarè kó tètè yé wọn, kí wọ́n dìde, kí ọkọ oníkálukú wọn kán lọ ṣe nǹkan tó yẹ kí wọ́n ṣe lásìkò, kí wọ́n lọ ṣe. Nítorí àǹtí Àdùnní, ọ̀rọ̀ tó sọ nínú prógámù ọ ní àná bíjẹta kẹ̀dẹ̀ ni wọ́n gba Wùnmí nímọ̀ràn bó ṣe yẹ kó ṣe gangan, bọ̀tí ńgbà tọmọ ẹ̀dẹ̀ tún yarí náà tó ní rárá, àfi lá òun ò ní ṣe DNA. Bàbá ńlá arọ́ ló dẹ̀ pa. DNA ọ̀rọ̀ yàn ni fún Wùnmí láti ṣe o. Ẹ̀gbọ́n Kàrímọ́ gan tó jáde tó ní kò ní ṣe é, gbogbo ọmọ tó bí gan sef, kí ọkọ Kàrímọ́ kó dìde kó lọ ṣe DNA. Even ọmọ ìyá Mohbad tó jẹ́ àkọ́bí tó ń pè ní Blessing yẹn, ọmọ ẹ̀ gan ti kó bá ọkọ ẹ̀, kí ọkọ ẹ̀ kó gbogbo ọmọ tí Blessing bá bí kó tètè lọ ṣe DNA fáwọn ọmọ yẹn. Èmi gan ò jẹ́rìí ọmọ yẹn mọ́, èmi gan ò jẹ́rìí ọmọ ìyá Mohbad àkọ́bí yẹn, mi ì jẹ́rìí ẹ̀ mọ́. Gbogbo ọmọ tó bá bí, kí ọkọ ẹ̀ kó yà tètè kó lọ ṣe DNA fáwọn ọmọ yẹn. Nǹkan kan ṣo tá a fẹ́ nìyẹn, torí ẹ̀ ni mo ṣe ṣe voice note yìí lálẹ́. Alhaji Hamzat Quadri, ẹjọ́ ẹ̀ torí Ọlọ́run, ẹ bá mi play voice note mi. Ńṣe ni mo bẹ̀ yín, ẹ bá mi play voice note mi. Ẹ ṣeun, ó dàárọ̀.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Hello, Alhaji Quadri Hamzat, ẹ mà káàsán, ẹ kú rọ̀lẹ́ o, ẹ kú iṣẹ́, kú òǹgbẹ o, ẹ kú ètùtù tẹ fún wa lánàá o. Ẹ ṣé gan ni, a dúpẹ́ lọ́wọ́ yín o. Kẹ máa retí ìbẹ́ta láìpẹ́, ẹsẹ̀ yín fúnra yín gan ni ìbẹ́ta ló máa so mọ́nì sí. Bó bá ṣe so mẹ́sẹ̀ yín láṣọ mẹ́sẹ̀ ayé bọ̀bọ̀, bó ṣe rí nìyẹn. Ètò tí mo fẹ́ dá sí, ẹgbẹ́ bá mi kí ìyá wa tó ṣe bá gbè lánàá yẹn, ìyá wa àbí Abibat tó ṣe bá gbè lánàá, ẹ̀mí wọn á ṣe púpọ̀ lókè pẹ̀ o, igba ọdún ọdún kan lágbára Ọlọ́run. Lẹ́yìn ìgbà yẹn, Aláàjì, ọ̀rọ̀ tí mo fẹ́ dá sí, ọ̀rọ̀ mo kọ́kọ́ fẹ́ sọ nípa ọ̀rọ̀ obìnrin tó ní kàn gbèbì rẹ́, tó ń bẹ gbogbo obìnrin tó kó gbẹ̀bì rẹ́, kó tó gbẹ̀bì, tó ń bẹ gbogbo àgbáyé tó kàn gbèbì rẹ́ lórí ọ̀rọ̀ bu ọ̀rọ̀ Wùmí. Kí ni gọ́ọ̀tì tó ní tó lè fi jáde sórí Facebook tó lè máa fi bẹ̀yàn? Ṣé òun fúnra ẹ̀ lè gbàdúrà pé iná ọmọ tó gbé bàbá Mohbad ó gbé òun fúnra òun? Àbí ṣé ó lè gbàdúrà pé irú ìyàwó bíi ti Mohbad ní kọ́lọ́ ń gbé pàdé ọmọ òun ọkùnrin lọ́nà? Àbí ó lè gbàdúrà pé ìṣe tí Wùmí tó ṣe sáyé Mohbad àtòun àtìyá àtẹ̀gbọ́n ẹ̀, pé irú ìyàwó bẹ́ẹ̀ ní kọ́lọ́ ń gbé pàdé ọmọ ọkùnrin kan ṣayé ọmọ ọkùnrin bẹ́ẹ̀? Ìyẹn lọ bẹ́ẹ̀. Kọ́bìnrin yẹn kó lọ ṣọ́ra ẹ̀ o, kó lọ ṣọ́ra ẹ̀ dáadáa, kó lọ ṣọ́ra ẹ̀. Aláàjì, ọ̀rọ̀ nípa DNA tó ní kí Wùmí ṣe, tó ń sá káàkiri, tó ń sá, kó máa sá. Ẹgbẹ́ bá wa sọ fún lọ́ọ̀yà bàbá Mohbad, tí Wùmí bá ti kọ̀ láti ṣe DNA test, Liam kọ́ ní gbogbo property Mohbad tó wà ní kíá ẹ̀, kọ́ sì sí ẹ̀ pátápátápátá, kọ́ gbẹ́sẹ̀ lé. Ọlọ́run tẹ̀sẹ̀ náà, bàbá Mohbad ti jáde, Bukky Jesse ó gbé bàbá Mohbad, ó gbé wá sí orí prógrámù lánàá. Bàbá Mohbad gan ti fẹnu ara ẹ̀ sọ, ó ní kì í ṣe pé bọ́lá òun ṣe Mohbad ní ọmọ àlè, Ó ní ṣùgbọ́n ó ní fún àrídánilójú gbogbo ọmọ Nàìjíríà tó wà ní orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ayé tó bèrè DNA test àtòun fúnra òun tó kò lè rí àrídájú pọ́nmọ́ òun ló lọ́mọ lòún ṣe sọ pé kán ṣe DNA test. Ó ní tí Wùmí bá dẹ̀ ti kọ̀, tí ò bá ti yẹ tí tó bá ti kọ̀, tí ò bá ti ṣe DNA test ọmọ, ó ní kó yọ orúkọ Alọ́ba tọmọ ẹ̀ ń jẹ́, ó ní kó yọ kúrò nínú ọmọ yẹn, ó ní kó yọ kúrò pátápátá, tó ò fẹ́ gbọ́ pé ọmọ yẹn já lọ́ba mọ́. Tó ìyẹn lọ bẹ́ẹ̀. Nípa ọ̀rọ̀ ìyá Mohbad tó ló lọ sí ọjà, òun ló mọ orí ẹ̀. Tòbí mo ti sọ, mo ló dàbí pé ó ti mọ̀ pé nǹkan ńlá ti sọ dànù lọ́wọ́ òun. Tòbí òun tó sọra tẹ́lẹ̀, tòbí òun lè wá gbẹ tó gbẹ bí òkété tán ta ti náà rí tó ń yan nínú iná. Kò tí ì mọ nǹkan tó ṣubú tẹ̀. Ó dà ó ti mọ̀ ọ́ lára, ó ti mọ̀ ọ́ lára pé nǹkan gánágáná ti sọ dànù lọ́wọ́ o, pé ó ti sọ Mohbad dànù. Tó kò tí ì mọ̀ ọ́ lára tẹ́lẹ̀, ó ti mọ̀ ọ́ lára báyìí. Nígbà tó ti tí ò ti rí bá sọ̀rọ̀ mọ́, tí ò ti rí pé kí Mohbad pé lórí fóònù mọ́, ó ti mọ̀ ọ́ lára. Ní ti Prime Boy, gbogbo kudos fún Prime Boy ní Wùmí tó sùn sí kóòtù. Ọmọ ọkọ gidi ní Prime Boy, ọmọ ọkọ gidi. Ẹrù tó wúwo tán gbélé lórí ọmọ ọlọ́mọ, ó ní kì í ṣe ti tòun, ó ní tìyá Wùmí àti ti ẹ̀gbọ́n Wùmí àti ìyá Mohbad lẹ́rù yẹn. Ó lóun ti fẹ́ gbẹ́rù wọn fún wọn, ó gbẹ́rù wọn kó yí lé wọn lórí. Bó ṣe rí nìyẹn, ó gbọ́dọ̀ gbẹ́rù wọn lé wọn lórí. Tó bá wù Wùmí kó ṣe DNA test, tó bá wù kó má ṣe DNA test. Nípa ọ̀rọ̀ ilé tání Mohbad rà, Aláàjì, ó pẹ́ tí mo ti gbọ́ pé Mohbad ló ra ilé yẹn àtorúkọ ẹni tó fi rà á. Mo kàn sẹ́ni pé ní orí kìí ṣe gbogbo ọ̀rọ̀ lèèyàn sọ sí afẹ́fẹ́, so kò sí wàhálà. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ọgbọ́n ìmọ̀ àti òye Mohbad tó kò kú sí yẹn. Adúpẹ́ gan ni, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kí gbogbo wọn kọ́ máa ṣe nìṣó, ẹ̀san ń bọ̀. Ẹlẹ́ṣẹ̀ lọ̀rọ̀ Wùmí, ó ń sáré ìgbà tá a kò lé, ẹlẹ́ṣẹ̀ ń sáré ìgbà tí èèyàn kankan ò lé. Gbogbo kìràkìtà wọn, àmọ́ ẹ̀kọ́ tó máa gbẹ̀yìn wọn gbà bá yá. Kọ̀kọ́ gbogbo ọ̀rọ̀ tí bàbá Bukky Jesse, tí bí bàbá Mohbad sọ lórí ọ̀rọ̀ Bukky Jesse lánàá, gbogbo ẹ̀ la gbọ́. Torí ọ̀rọ̀ nípa pé kílẹ̀ pé tí Wùmí sọ pé Mohbad ló dá ìbálò, àti pé títí di àsìkò tó ń wà ẹ́ pé kò sẹ́nì kankan tó gorí mi, pé Mohbad nìkan ló gorí mi. Òun ni Bukky Jesse béèrè lọ́wọ́ bàbá Mohbad lánàá. Òun ló tún jẹ́ kí bàbá Mohbad sọ pé èèyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló mọ̀ nímọ̀ tó bí Mohbad bó ṣe ń fi Indomie àbí Wùmí ṣe ń fi ògùn sí Indomie fún Mohbad táàsù lọ tá lọ dókó, àṣìṣe tó ṣe ń sá nílé tó ṣe ń lọ sóòtẹ́ẹ̀lì. Gbogbo ó ní bàbá Mohbad ní tòun mọ àwọn tó lọ pàdé lòtẹ́ẹ̀lì. Ó lè lọ òtẹ́ẹ̀lì lójijì ọjọ́ 5, kó máa wáyé ọjọ́ 6, ọjọ́ 7 kó máa wáyé. Ó ní ìdánwò mọ àwọn tó lọ pàdé lòtẹ́ẹ̀lì ni. Gbogbo ilé iṣẹ́ kan ń ṣe èyí, wọ́n kàn ń ṣẹlẹ̀ ìyá ara wọn kiri ni. Irú ilé tí ìyá Mohbad tó ń pera ẹ̀ lábọ̀sẹ̀dé, abá ìyàdé ni, kò tẹ̀ ẹ́ sábọ̀sẹ̀dé mọ́, abá ìyàdé, ìyá ìpè àdúrà, orúkọ tó ń jẹ́ nìyẹn, ẹlẹ́yà, torí kàgbáyé bá lè mọ̀ pé ìyá ti tọ́lé, òun ló jẹ́ kó lọ gbà. Ẹjọ́ ṣé kí àsìkò tó kàn tẹ̀ yẹ kí ìyá Mohbad kó máa pèrò pé òun fẹ́ ṣe bá gbè lélẹ̀, ṣé bá gbè ń gan náà tó bá kàn tó tó ọjọ́ yẹn tó máa káṣọ kọ́ra, tó máa gbé nìyí, tá máa gbó, tá máa lùkú, tá máa gbé kó òun ṣe bá gbè. Obìnrin kò rí èèyàn bá sọ ilé tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ o. Obìnrin tó sorí palaba bẹ́ẹ̀ bẹ́ẹ̀ akéṣògbó ẹ́ tó sorí gbígbẹ bí rẹ́gbẹ́ fóònù.
Máa play, ẹ resend ẹ resend ẹ.
Ókè tó bá tẹ̀gbẹ́ fọjà tó máa kó sí ṣọ̀bù ló lọ rà, ṣé táìmù ọjà títa ẹ̀ lélẹ̀ gan-an? Ọdún ọdún kan ló mú wá tẹ̀sí ní kó sí ṣọ̀bù, á ní kí ló ń gbẹ́ ṣọ̀bù.
Á ní kí ló ń jẹ́ ṣọ́ọ̀bù? Of course, bóyá ọ̀dẹ̀ nìkan tán fi ṣe náà o, gẹ́gẹ́ bí kan táyé bọ̀bọ̀ sọ àmọ́ o, torí wọ́n dídì fídíò ẹni, wọ́n dídì fídíò, ó gbàyàn kó máa fídíò òun kágbáyé bá lè mọ̀ pé ìyá jẹun kó tó máa dáwó fún. Kò sẹ́nì kankan tó máa dáwó fún. Owó tó mọ Tinubu gbé fún wọn, Ṣèyí Tinubu, 15 million tó gbé fún wọn, wọ́n ti ná tán ni. Owó táwọn gọ́ọ̀mẹ̀ntì gbé fún wọn, wọ́n ti ná tán ni. Owó tí individual fún wọn, ṣé wọ́n ti ná tán ni? Orí burúkú ń ṣe tiwọn. Àwọn olórí burúkú méjì tán bára wọn pàdé, ọkọ ń dífà, ìyàwó ń ṣàwo. Òun ni ọ̀rọ̀ ẹ̀yà Wùmí àti Wùmí méjì, olórí burúkú méjì jọ ni wọ́n tọ́jọ́ bára wọn pàdé. Ẹ onígbèpàdé onílùú wọn lọ́nà wẹ́ẹ́ ló ṣe oníranù méjì tọ́jọ́ pàdé ara wọn. Ó dìgbẹ̀yìn ọ̀sẹ̀ tí ìyá Mohbad tó mọ̀ pẹ́ẹ́rù lọ́lọ́bùrẹ́ làwọn kò tí mọ ẹ̀kan tó ṣubú lù báyìí. Ó mà kàn tiẹ̀ tí mọ̀ díẹ̀ díẹ̀, ṣèbí òun náà ló ti gbẹ, kò tí gbẹ òkú díẹ̀, ó sì máa gbẹ kọjá ilé tó jẹ́ pé gbogbo ẹ̀yìn, gbogbo àyà ẹ̀ báyìí ló máa wà jáde kúrò láyà ẹ̀, tó jẹ́ pé àyà ẹ̀ ò ní daṣọ dúró lójú tó ṣubú tẹ̀ ẹ́. Á mọ̀ pé òun ò lè gbé Wùmí ṣe ọmọ, pé Wùmí ò lè respect Mohbad fóun. Nígbà tó bá ti rí gbogbo ẹgbẹ́ ọmọ ẹ̀ Mohbad, tó bá ti rí wọn, ṣé ó ti borí mọ́lẹ̀? Kò tí ì jẹ́ kó máa rí wọn. Tó bá ti rí wọn, ọgbà yẹn ló tó máa mọ̀ bó ṣe rí nìyẹn. Aláàjì, nǹkan tí mo tún ní kí n dá sí nìyẹn. Ó dìgbà kan náà, ó dàbọ̀.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ẹ káalẹ́ olóòtú, ẹ kú iṣẹ́ yìí. Mo kí gbogbo ilé o, mo sì kí ayé bọ̀bọ̀ bàbá ọlọ́mọ three lẹ́ẹ̀kan náà. Aláàjì, kò sí kò lè táyé ò bá ṣe a lè wọ́n lè lọ adopt mẹ́ta lẹ́ẹ̀kan náà, wọ́n lè lọ ṣe adoption lẹ́ẹ̀mẹ́ta, wọ́n máa ṣe adoption lọ́nà mẹ́ta, so ìyẹn ò lè. Ẹ bá kí àgùnfẹ́ léwé o níbikíbi tó bá wà, ẹni pé ìṣọ́ Ọlọ́run, ààbò Ọlọ́run á wà pẹ̀lú ẹ o, adébá aláyọ̀ àtàláfíà o, kò sí ohun bí kan tí ó máa ṣe o. Aláàjì, lálẹ́ yìí, mọ́mí mi kan sọ lánàá, ó dà kó fẹjọ́ bàbá mọ́lẹ̀ sùn yìí. Ó ní bàbá mọ́lẹ̀ ń lo earring. Bàbá mọ́lẹ̀ lo earring o. Kí ni bàbá mọ́lẹ̀ fi sétí o? Earpiece cordless one, Bluetooth cordless ni bàbá mọ́lẹ̀ fi sétí, cordless Bluetooth earpiece òun ni bàbá mọ́lẹ̀ fi sétí. Bàbá mọ́lẹ̀ lo earring, wọn ò lo earring, wọn ò lo earring, torí mo ti lọ, èmi gan ti wo, mo ti lọ wo kíní ẹ̀, mo wò ó, wọ́n wọ sùtánà ń bẹ̀, and then ibi kan náà tó wà tí wọ́n wọ bí aṣọ ní aṣọ lé Bluetooth earpiece ni wọ́n fi sétí. Wọn ò lo earring o. Bàbá àmọ́ lò lo earring. Irú ẹ̀dẹ̀ ti ṣẹlẹ̀ sí mi náà tí wọ́n pe pásítọ̀ mi tó lọ fẹ́ sọ, tí wọ́n pe pásítọ̀ mi pé àwọn rí mi tí mò ń lo wípé tí wọn ò rí pé Dékúnlé ó ń lo, ambassador ń lo earpiece, wípé ó ń lo earpiece, ẹ̀ rí pé ó ń lo earring, wípé earring ló wà létí ẹ̀. Wọ́n sọ àwọn tó gbà tí wọ́n sọ, wọ́n ní pé káwọn yẹn súnmọ́ mi kí wọ́n wò ni wọ́n ṣe á ya picture mi, wọ́n á send ẹ̀ sí pásítọ̀ mi wípé no, kò lo earring o, kí n ló fi sétí o. Ìyẹn kọjá lọ bẹ́ẹ̀. Sẹ́rí lórí ọ̀rọ̀ Wùmí, wọ́n ní wọ́n máa ń po ẹ̀kẹ́ ní ibi tí mo ti wá wípé tí aya ìyàwó bá ẹsẹ̀ ti lé àlèdè, ògbójú ló wá fi ń wọlé. Ògbójú ni Wùmí fẹ́ lò, ògbójú ló fẹ́ lò fún wa wípé òun ò ní ṣe DNA, kò sí bá bẹ́ẹ̀ ní kankan tó lè bóun sọ. Bàbá Mohbad ti, bàbá Mọ́lẹ̀ ti sọ, ó ní àfi tó bá change orúkọ Liam kúrò ní Alọ́ba lókù ní ò ní ṣe DNA.
Ṣùgbọ́n níwọ̀n ìgbà tó bá sì ń sọ pé Alọ́ba lòún bímọ fún, ó máa ṣe DNA at all cost. Ó fẹ́ kọ́ o, ó fẹ́ kọ́ o, ó máa ṣe DNA. Kò lè máa da gbogbo wa láàmú. Mo sọ pé ọmọ tí ọgbọ́n tí ò tó kan tó rò pé bóyá òun ń lò, ọgbọ́n tí ò tó kan tó ń lò tó rò pé bóyá òun ní ọgbọ́n, òun ní àyínìke, òun lè máa da everybody láàmú. Ó ń tan rẹ̀ ni o, ó ń tan rẹ̀, ó ń tan rẹ̀ ni. Lórí ìròyìn èyí tẹ̀sí gbé jáde lẹ́ni lórí Assistant Commissioner of Police Lagos State tó parẹ̀, ẹ sẹ́rí gẹ́gẹ́ bí ayé ti sọ, àmọ́ ohun tó lọ kọ́wọ́ bọ̀, àmọ́ ẹni tó ṣẹ̀, àsìmọ́ àmọ́ ohun tó ṣẹlẹ̀. Bẹ̀tẹ́lẹ̀ yẹ kó jẹ́ ẹ̀kọ́ fún àwọn ọlọ́pàá Lagos State, pàápàá jùlọ lórí ẹjọ́ tó ń lọ lọ́wọ́ ní Lagos State yìí lórí ikú Ìmọ́lẹ̀ yìí. Ó yẹ kí àwọn ọlọ́pàá, ó yẹ kí wọ́n kọ́ ẹ̀kọ́, ó yẹ kí wọ́n kọ́ ẹ̀kọ́ lórí ohun tó ṣẹlẹ̀ yìí. Tí wọ́n bá fẹ́ kí wọ́n máa kọ́ kẹ́kọ̀ọ́, tí wọ́n bá fẹ́ kí wọ́n máa kẹ́kọ̀ọ́, nítorí pé wọ́n ní pé ọ̀wọ́ ọ̀lẹ, Bíbélì pé ó ní ìwọ ọ̀lẹ tọ̀ èrùn lọ, kò sì kíyèsí ìṣe rẹ̀. Ìṣe tó ṣe, ibi tó ti ṣẹ̀, ta ló mọ̀? Bẹ̀tẹ́lẹ̀ jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwọn ọlọ́pàá, ó jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwọn ọlọ́pàá. Ayé máa ń sọ pé gbogbo àwọn ọlọ́pàá, àwọn ọlọ́pàá, àwọn ọlọ́pàá, wípé ká máa wò gbẹ̀yìn wọn. Mo ní ọlọ́pàá kan tó close mọ́ mi, ọlọ́pàá kan tó close mọ́ mi, ó fẹ́ àbúrò bàbá mi. At the end of the day, kò sí náà gbogbo tó ṣe, ó kẹ̀kú tú ẹ́ ikú rẹ̀ o. Àwọn ọmọ gan tó bí tó wà nílẹ̀, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Wọn ò àgbẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Akẹ́kọ̀ọ́ lára ẹ̀, àwa akẹ́kọ̀ọ́ lára ẹ̀, akẹ́kọ̀ọ́ lára ẹ̀. Ẹ̀kọ́ lélẹ́yìí jẹ́ fún gbogbo àwọn ọlọ́pàá yòókù. Ẹ̀kọ́ ló jẹ́ fún ọ tó bá fẹ́ kí wọ́n kó ṣẹ́rí lórí ikú mọ́lẹ̀ yìí. Nǹkan tó máa ṣẹlẹ̀ ṣẹ́rí, gbogbo àwọn tó jókòó lé ìdájọ́ yẹn tí wọ́n fẹ́ kó òdodo kó farahàn, gbogbo wọn ló máa ṣẹ̀sìn, ó máa ṣẹ̀sìn ni. Bàbá mọ́lẹ̀ ti sọ, ó ní pé njọ́ tí ó níjọ́ tí Wùmí bá ṣe DNA yẹn, tó bá ṣe DNA yẹn, tí result jáde, tí result yẹn tí yóò jẹ́ pé Ìmọ́lẹ̀ ló ní ọmọ, oníjọ́ ló máa sọ ẹni tó pa ọmọ òun, oníjọ́ òun máa sọ ẹni tó pa ọmọ, ikú tó pa ọmọ òun, ó lóun máa sọ jáde fún gbogbo aráyé. Kí Wùmí náà ti mọ ohun tó ṣẹlẹ̀, that's why tó fi ń sá. Ó ti mọ̀, ó ti ń sá, àti pé prophet wọn lọ ṣe tí bàbá Fálànà ti ń gbé kọ́ lọ ṣe gan, ó ti mọ̀ wípé ayé ti afẹ́fẹ́ ti fẹ́ sí ju òun, afẹ́fẹ́ ti fẹ́ sí ju òun, gbogbo ohun tóun ń bò ó ti hàn síta. So ohun tó ṣẹlẹ̀ ní Aláàjì, ẹ wo, ìdájọ́ òdodo máa farahàn. Ó fẹ́ ọkọ̀, ìdájọ́ òdodo máa farahàn. Èmi nígbàgbọ́ nínú Ọlọ́run tí mò ń kígbe pé wípé ìdájọ́ òdodo máa farahàn. Ó dàárọ̀.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́ tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Ẹ ti ń gbọ́ lórí afẹ́fẹ́.
Another dimension to
Ẹ ti ń gbọ́ lórí
Mohbad. Wùmí ò lè jẹ́ pé Wùmí kọ́ ló bí. QH Radio, QH Radio family, QH Radio family.
Another dimension to Wunmi's case and Mohbad. Wunmi ò lè jẹ́ pé Wunmi kọ́ ló bímọ yẹn. Wunmi kọ́ ló bí ọmọ wọn sí ní kangaroo ni o. Ó lọ ń lo kíní táwọn olóyún fóòmù tí wọ́n lò pé tí wọ́n fi ń ṣeré pé wọ́n lóyún yẹn. Òun ni Wunmi lò. Wunmi kọ́ ló ní ọmọ yẹn. Ó lọ ra ọmọ yẹn ni. Ẹ jẹ́ kí wọ́n ṣe maternal DNA ọmọ yẹn. Ẹ rí i pé Wunmi kọ́ ló ní ọmọ yẹn. Wunmi kọ́ ló bí ọmọ yẹn o. Ọmọ ọlọ́mọ lọmọ yẹn o. Wunmi kọ́ ló bí. Tí ọ̀rọ̀ rẹ̀ fi lé nìyẹn o. Wunmi kọ́ ló bí ọmọ yẹn o. Wunmi kọ́ ló bí, ọmọ ọlọ́mọ ni. Ó lọ́dọ̀ ẹ̀ wá lọ fíìsì ẹ̀ pẹ̀lú Elégùṣì pé yóò gbé fún un ní o, ṣùgbọ́n Wunmi kọ́ ló lóyún ọmọ yẹn tó bí o. Kí wọ́n ṣe maternal DNA ọmọ yẹn wò.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Alájẹ àkàlẹ̀ àkó àbájá ẹni ẹ̀mí arẹ́yìn oṣù. April Fool yín ò jẹ́ mi o, kò jẹ́ mi rárá. Èmi ti mọ̀ pé April Fool ni. Torí tá àwọn èèyàn bá ti pè ó ní bẹ́ẹ̀ ṣe ń put up that smile. Mo ní, ah, brother mi, be like say my brother dey do April Fool for us. All the same, tẹ́ bá wish ayé bọ̀bọ̀ ní bẹ̀tà, kàn wá gba lecture lọ́dọ̀ àwọn àyà bẹ̀tà o. So bó ṣe jẹ́ nìyí. Then ṣe rí Wùnmí tó ní Mohbad ló disvirgin, bó ṣe rí gan ló sọ yìí. Ọmọ ọdún 10, ọmọ ọdún 14 tán bá ti tètè ń bá lájọṣepọ̀ náà, ó súnmọ́ kó máa máa fọ́n káàkiri. That's the simple psychology about sex. If you had it earlier in life, wàá máa pín kiri ni, because ara máa máa béèrè fún kíákíákíá. So tó bá jẹ́ pé ẹni yẹn tètè, bó bá jẹ́ pé ẹni yẹn tètè marry ni, ṣe mọ̀ pé ọkọ ẹ̀ máa wà lárọ̀ọ́wọ́tó ẹ̀ láti máa serve ẹ̀. Bọ́ ẹni tó jẹ́ pé orí street náà ti yé tí wọ́n ti dáàbò, ṣe mọ̀ pé ibi tó bá ti rí, wọ́n á máa pín fún wọn náà ni. So ìyẹn yé wa o. Àwọn ò sọ pé Mohbad kọ́ ló disvirgin o, òun ni bó ṣe rí nìyẹn. Òun náà ló dẹ̀ jẹ́ kó jẹ́ pé kó máa pín kiri. Ṣáà lọ ṣe DNA Liam, kó dẹ̀ sọ irú ikú tó pa Mohbad. Tó o bá wá ṣe DNA, gbọ́mọ lọ fọlọ́mọ, kó dẹ̀ hand over property Liam Mohbad tó wà lákàtà ẹ̀, kó hand over ẹ̀ fún bàbá ẹ̀. Tó bá ní ogún ọmọ ẹ̀ ló fẹ́ gbà, ṣe bóun ló bímọ ẹ̀, ọmọ ẹ̀ ní nà. Tí Mohbad bá wà láyé, ó ní role tó máa play inú ayé bàbá ẹ̀. So ńgbà tó dẹ̀ ti tọrọ ẹ̀ ti rí bó ṣe rí, kí bàbá dẹ̀ jìyà kó àbí nà àìṣerú ẹ̀wùn mi. Má ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n ọmọ dáadáa, tó o bá rẹ ní bí ẹ tó rẹ ní tọ́ ẹ níbi tọ́rọ̀ dé, ìwọ náà tọ́ra ẹ. Ó ti hàn pé ibi tó bá rẹ náà wọn ò ń ṣe dáadáa ń bẹ̀, ṣùgbọ́n kò bá ti dáa jù kí wọ́n fúnra rẹ kó o tún rẹ tọ́. Ṣó ti gbọ́? Ọlọ́run á wò ẹ́. CJ àbí CY náà ń pè ẹ́, ẹ̀hẹ́n, lọ́gbọ́n ọmọ fọlọ́mọ, kò dẹ̀ dá gbogbo ohun tó bá jẹ́ ti Mohbad. Ta ló sọ fún ẹ pé wọ́n ní fún ẹnu ẹ̀ pàápàá? Ta ló sọ fún ẹ pé wọ́n lè fún ẹ ń bẹ̀ tó dẹ̀ wá wá gbogbo ẹ̀ máyà? Ẹni tó ní nǹkan ti lọ, ṣé wọ́n fẹ́ ju sáyé ni? Why are you so greedy? Ó ṣe lójú kòkòrò, ó ṣe lọ gbogbo nǹkan ló fi lójú kòkòrò, ó tún lójú kòkòrò kó o ṣáà ń jà á mọ́ra káàkiri, gbogbo nǹkan ló fi lójú kòkòrò. Ó ga fún ẹ o. Ṣáà just do the needful. Àbẹ̀jà lọ́gbọ́mọ fọlọ́mọ, kò dẹ̀ fún kò fún wa ní report kí ló pa Mohbad, kò jù bẹ́ẹ̀ lọ. Ṣẹ́ríyà Mohbad tí wọ́n gbèrú látẹ̀yìn ní Ọ̀tà, ṣe mọ̀ pé rí àyìn náà ní ọ̀dọ̀ ọkọ tó bímọ fún. Ó súnmọ́ pé, in my opinion anyway, ó súnmọ́ pé is spiritual. Bẹ́ẹ̀ ni, but wọ́n á wá stage ẹ̀ in such a way tó jẹ́ gbogbo bá bá ṣe ríro sí, gbogbo bó bá ṣe ń jọ lójú wa, kó máa jọ bẹ́ẹ̀. But the main motive for that thing is purely 100% spiritual. Bó ṣe jẹ́ nìyẹn. Ṣùgbọ́n ohun tó dá mi lójú ni pé Ọlọ́run ọba àlá kò ń jẹ́yàn gbé, Kò sí ìyànjú tí wọ́n lè gbà, kò sí àjò tí wọ́n lè ṣe, kò lè jẹ́ nítorí pé àbòsí ni wọ́n ṣe. Ihun àyàfi tí wọ́n bá mọ̀ nípa ẹ̀. Tán bá mọ̀ nípa ẹ̀, kán gbàgbé, kódà kán wẹ̀ wọ́n nínú àgbo. Kí wọ́n máa sọ fún wọn pé lágbájá báyìí, ó ń ṣe é, ó ń rí bẹ́ẹ̀. Irọ́, Ọlọ́run ọba Allah nìkan lọ́ba kún fáyà kún. Bó dẹ̀ ṣe máa rí nìyẹn pé gbogbo ẹni tó pa Mohbad kò ní rọ́mọ tí ó sì mú. Bó ṣe máa rí nìyẹn. So ìyá Mohbad, má dààmú ara ẹ̀, ohun tó ṣe yẹn kò lè jẹ́. Owó wà lọ́wọ́ Bọ́sẹ̀ o. Gbogbo account details tó ń send yẹn, ó ń tan rẹ̀ ní wọ́n stage ẹ̀ ní kán lè fi pé ìyà ń jẹ. Owó wà lọ́wọ́ ẹ̀, kó lọ bá Wùnmí, owó ọmọ ẹ̀ tó ń tọ́jọ́ ná, kó lọ bá. Wùnmí is still in charge, so kán lọ bá, kò sí wàhálà. Mọ́mí wa kan sọ̀rọ̀ kan bóyá àná àbí ìjẹta wípé ìwà tí Wùnmí hù, àwọn ọmọ diaspora ò lè hù. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, màá rọ̀ wá ká má fi Wùnmí judge ẹni ọmọ nínú ayé. We have a lot of Wùnmí all over the world and we still have good children everywhere. Ohun tó ṣe kókó ni kí kálukú tọ́ ọmọ ẹ̀. Gbogbo ẹnu ni mo fi sọ, mo rí àwọn ọmọ mi tọ́. Mo dẹ̀ mọ̀ pọ̀pọ̀lọpọ̀ náà náà rí àwọn ọmọ wọn tọ́. Ní àwùjọ tí kò da yìí náà, ọmọ dáadáa ṣì pọ̀ ń bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ẹni tó bá rí ọmọ tọ́, tó tọ́ ọmọbìnrin wọ age 25, tọmọ yẹn dẹ̀ marry as a virgin nínú bí ìlú ṣe bàjẹ́ yìí, ó gbìyànjú, ó rọmọ tọ́. So ọmọ tó máa gbọ́ràn á gbọ́ràn. Wùnmí ló ya ohun tó fẹ́ yà, couple with ibi tó ti jáde wá, ibi tó ti bá rẹ̀. Ṣùgbọ́n òun fúnra rẹ̀, wọ́n ní bí ò bá tiẹ̀ rẹ̀ ní ire bí òun tí ò rẹ̀ ní ire tọ̀hún, ṣe bínú àwùjọ ló wà. Ìwọ ló máa choose the kind of life you want to live. Unfortunately, she chose the bad one. So ayé tóun fẹ́ lò nìyẹn. Ẹ má jẹ́ ká fi Wùnmí judge gbogbo ọmọ. Ẹ má jẹ́ ká fi Wùnmí write off every parent. Yeah, àwọn kan gbogbo, even it's unfortunate pé òun ò tiẹ̀ rẹ́ ní gbìyànjú lórí òun. Àwọn òbí mi gan gbìyànjú lórí ọmọ tí wọn ò gbọ́ràn. Naira Marley tó gba ṣòkòtò, tó gba bẹ́líìtì ń di àwọn ọmọ, ṣebí diaspora ló ti wà. Ẹ wo ohun tí Naira Marley sọ àwọn ọmọ dà nínú ayé. Pàpà síbẹ̀ náà, àwọn ọmọ tó sì dá náà sì dá. Ṣebí victim náà ni Mohbad jẹ́ ńgbà tó máa padà U-turn lẹ́pa òbóró mọ́, ṣùgbọ́n tó gbogbo ẹ̀ yọ lọ́hùn. Alhaji, I always ask for Mr. Tosin. Maybe I've not gotten the name right. Ẹ jẹ́ kí n júwe wọn dáadáa. There was a time gbà tọ́rọ̀ justice for Mohbad yìí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, tí wọ́n ń sọ̀rọ̀ lórí, and he got so emotional, tí wọ́n ń sunkún. Àwọn ni mò ń béèrè. Ó tójọ́ mẹ́ta, it's been a long time, mi ò gbúrò wọn rárá. Ṣẹ́yìn gbúrò wọn? Ṣé wọ́n kàn ń listen, wọn ò ráyè contribute? As long as he is fine, a kàn ń check on him, ká béèrè wọn, ká gbúrò àlàáfíà wọn ni. So ẹ bá wa kí wọn. Then Alhaja Abibat, happy belated birthday. Kò ní jáṣe mọ́, inshallah Rahman. Mo kí gbogbo QH family, mo kí Engineer Akínọlá, Mr. Oríyọmí Babátúndé. Ó dà pé department yìí ni mo máa wà, torí mò ń gbọ́ tán ní kí Wùnmí wá bẹ̀bẹ̀. Tó bá bẹ̀bẹ̀, kíkí ni lè ṣe? Òun ló drag wa débi tá a dé yìí, oṣù keje la wà yìí. Ẹ̀bẹ̀ ẹ̀ ṣó wúlò mọ́ ni? Let her do the needful. Tó bá bẹ̀bẹ̀ yẹn, ò ní kó má jìyà ẹ̀, kò ní kó má jìyà. Tọ́rọ̀ ẹ̀ bá gba kó lọ sẹ́wọ̀n, kán monitor ẹ̀wọ̀n Nàìjíríà kan wà reliable. Tó bá jẹ́ kán yẹgi fún ni, kán yẹgi fún. It will be a deterrent to others. Ìwà tán hù ò dáa. Ẹ̀fọ́ ó pa ọmọ yẹn, ìpakúpa ni wọ́n pa ọmọ yẹn. Kẹ́mi Olúnlọ́yọ̀ ti sọ pé wọ́n starve ẹ̀. In fact, ó illustrate ẹ̀ from the esophagus, láti ọrùn báyìí. Ṣùgbọ́n ìdájọ́ òdodo yẹn, ó dájú pa máa rí. Justice for Mohbad, one love for QH family.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Jẹ́ kí a máa dá dúró lápá bí tó bá di ní ọ̀la lágbára Ọlọ́run, a tún máa tẹ̀wájú ní abala People's Opinion. Ẹ ṣé gan ni tí ẹ wà pẹ̀lú wa látàárọ̀. Àwọn orin lọ́lọ́kan òjọ̀kan òun náà la máa fi sílẹ̀ fún yín sìn. A kì í pé ẹ kú kalẹ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.